Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lagos State, ọ̀gá pátápátá ní gbogbo ọ̀gá ní akíwọ̀n àwọn ọlọ́wà tó wájú ọ̀gá wa lọ wá wà ọlọ́run Èkó gbọ́ngàn Ọlọ́run tó bá ti ráyè ojú rẹ́kọ̀ọ́ kí ló ṣe ẹ́? Àyìndé ọ̀gá lọ́gbà àmì tó ṣe tí ọ̀gá ó gbà ọlọ́gbà Ọlọ́run.
Ọ̀gá.
Àyìndé ọ̀gá.
Lagos State.
Akímọ̀láwà akọ̀ṣe fàájì tó bá ti wá sóòtẹ́ẹ̀lì yóò tí tó tẹ́ẹ̀lì láyé ẹ̀.
Ẹgbẹ́ kẹ pa.
Ọlọ́run.
Ẹgbẹ́ ká fi àìpọ̀ fún yín.
Ẹbẹ kẹ pa yín.
Ọlọ́run, Àyìndé ọ̀gá Ọlọ́run, Nàìjíríà, Ọlọ́run, Lagos State, ọ̀gá pátápátá nítorí ọ̀gá ní akímọ̀láwà ló wà fún wájú ọ̀gá wa Ọlọ́run lọ́wọ́ wà Ọlọ́run Èkó gbọ́ngàn Ọlọ́run tó bá ti ráyè ojú rẹ́kọ̀ọ́ kí ló ṣe ẹ́? Àyìndé ọ̀gá lọ́gbà àmì tó ṣe tí ọ̀gá ó gbà ọlọ́gbà Ọlọ́run.
Ọ̀gá.
Àyìndé ọ̀gá.
Lagos State.
Akímọ̀láwà akọ̀ṣe fàájì ni tó bá ti wá sóòtẹ́ẹ̀lì yóò tí tó tẹ́ẹ̀lì láyé ẹ̀.
Ẹgbẹ́ kẹ pa.
Ọlọ́run.
Ẹbẹ kẹ pa yín. Ẹ̀yọ́ máa ṣe.
Ọlọ́run, Àyìndé ọ̀gá.
Ẹbẹ kẹ pa yín.
Digidigi.
Ẹ̀yọ́ máa ṣe.
Finance.
Ẹ̀yọ́ máa ṣe. Ẹ̀yọ́ máa ṣe. Ẹ̀yọ́ máa ṣe. Ẹbẹ kẹ pa yín. Ẹbẹ kẹ pa yín torí MC. Ẹbẹ kẹ pa yín. Ẹ̀yọ́ máa ṣe. Ẹ̀yọ́ máa ṣe. Ẹ gbọ́ nǹkan tí Kókó sọ fún yín. Ẹ jẹ́ ségéyà. Ségéyà. Àkókò ó sa ìtàn ni. Ọmọ ta ni? Lẹ́yìn ikú sàárè. Lẹ́yìn ikú sàárè MC tó bá bẹ́ tó bẹ́ tó bẹ́ tó bẹ́ sí Kókó tí o lọ ronú ẹ kó ronú àtẹ̀yìnwá àtẹ̀yìnwá kẹ parí gbogbo tó rùn lẹ̀, ìwọ àti Kókó kẹ tún wà nílẹ̀ pọ̀, kẹ wà nílẹ̀ pọ̀, ìfẹ́ tó ti so yín pọ̀ tọ́lọ̀ ti sọ látòdì ọ̀run pé ìwọ àti Kókó ẹ̀ pàdé nílé ayé, ayọ̀ àti ìdùnnú lẹ́ fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, ìdààmú, wàhálà, ẹ̀wọ̀n, ikú òun lẹ́ fi parí ẹ̀. Tẹ́ ẹ ti wá rí Professor Shege tí mo ti wá tí mo ti ń ròyìn sí létí báyìí, mò ń pè é sákèsí pé kẹ́ ẹ kóra yín níjàánu, kẹ́ ẹ má jẹ́ káwọn ayé ó dàrin yín rú, kẹ́ ẹ má jẹ́ kó bò òbò òbò kó ba ti yín jẹ́, owó kó ba ti yín jẹ́, kẹ́ ẹ jẹ́ kó rí yín pé kẹ́ ẹ lè enjoy ayé, torí látọ̀run lẹ ti yàn án pé ẹ pàdé nílé ayé. MC tó bá bẹ́ tó bẹ́ tó bẹ́ ó jẹ́ lọ sọ́ra ẹ kó lọ parí ìjà pẹ̀lú Kókó, kí gbogbo yín kẹ́ ẹ wà nírẹ̀pọ̀. Kókó kó fi tinú wo ti fún tẹ̀dọ̀ kó fi dáríjì MC Olúọmọ kẹ́ ẹ tún jọ wà, torí tó bá fìyà jẹ MC Olúọmọ tó pa ẹ ẹ rí tẹ gbogbo tẹ́jọ ṣe ń kọ̀rọ̀ tó sọ sí gbangba tó tún fi rọ́kún tó fi gbogbo ẹ̀kún tí àjẹ MC Olúọmọ ìyá ọ̀jẹ̀ ìwọ náà ẹ̀ rìgírẹ́tì. Látọ̀run lọ́lọ́run ti kádàrá gbogbo yín pẹ́jọ sórí láyé ni, torí yín ò bá wà lọ pé tẹ lọ ṣe dáadáa, tẹ lọ ṣe dáadáa. Ìwọ Kókó tó ní o ti ní síkírìtì MC Olúọmọ lọ́wọ́, owó ìwọ náà jẹ nínú ìyà yẹn, wàá jẹ ṣégeyà ṣégeyà. Ẹ mọ̀ pé Ọlọ́run rán mi sẹ́yìn ọmọ ta, mo dẹ̀ jíṣẹ́ yẹn fún yín, mi ò bẹ̀rù yín, mi ò bẹ̀rù yín, mò ń jíṣẹ́ fún yín torí sóòlù yín ló má tà sí mi. Gbogbo ọ̀rẹ́ ayé tẹ̀ bá gbogbo àwọn èèyàn ṣe, tẹ̀ máa náwó, tẹ̀ máa gbowó fún wọn, tẹ̀ máa ṣe yẹn kò múfèé mi. Ọ̀rẹ́ ọ̀run kájọ pàdé ní jánà, ó ní nǹkan tó ń dùn mí mi nú, torí ó ti yẹ ẹ́ láyé kó wá yẹ ẹ́ ní jánà náà. Òun làdúrà tèmi. Gbogbo òdodo ọ̀rọ̀ tá a bá wá sọ fún yín tẹ́ fi máa rìn, tẹ́ máa wọ jánà, tó bá lọ ń gbòdì lára yín tẹ́ lórí yín, ẹ fẹ́ bá ségè jà, ẹ lọ́dẹ àwọn èèyàn pé kán máa dẹ ségè o, ẹ pa ségè ní o, tẹ́ lọ ń pretend pé ẹ fẹ́ invite ségè o, ẹ fẹ́ ṣe o, tó yẹ pé aburú lẹ bá lè, gbogbo aburú tẹ́ bá lè lẹ̀ fún mi ní gbogbo ìgbà tí mò ń sọ òdodo fún yín yìí pé kó lè yẹ ẹ́ láyé, kó tún lè yẹ ẹ́ lọ́run. Gbogbo aburú tẹ́ bá lè lẹ̀ fún mi, ẹ mọ̀ pé forí ara yín gbé ni, ẹ jẹ́ ségè yà, ségè yà wo ẹja máa lọ, ẹ jẹ́ ségè. Ẹ jẹ́ kí MC Kókó ó ṣàlàyé báyìí, bad boy.
Nàìjíríà, Ọlọ́run, Lagos State, ọ̀gá pátápátá Létò oko ọ̀gá nìyẹn, akínmọ̀lá wà Ọlọ́run akànṣe fàájì ni ọ̀gá wa Ọlọ́run lọ́wọ́ wà Ọlọ́run Èkó gangan Ọlọ́run tó bá ti ráyè tó ti rékò, kí ló ṣe ẹ? Àyìndé ọ̀gá ọgbà àbí kí ló ṣe? Ṣé ọgbà ó gbà ó gbà Ọlọ́run Àyìndé ọ̀gá akímọ̀lá wà á kàn ṣe fàájì ni. Tó bá ti wá sí hòtẹ́ẹ̀lì yóò tí dó tẹ́ẹ̀lì láyé ẹ̀ Ọlọ́run.
Ẹbẹ kẹ
Ẹbẹ ká fi hypo fún yín sóògùn jẹ̀dí.
Ṣẹgbọ́.
Ọlọ́run Àyìndé ọ̀gá.
Thank you.
Ọlọ́run bigibigi.
Thank you.
Ṣẹgbọ́ gbogbo ohun táwọn ọmọ kókó ń filẹ̀ tẹ bá bẹ́ wọ́n ní kẹ bẹ́ kẹ páyín, ẹbẹ́ kẹ páyín sí kókó lọ́rùn. Ẹ̀yin wèrè, ẹ̀yin ẹrúkú, ẹ̀yin ọmọ ọlọ́mọ tí wọ́n sọ ẹrúkú, tí gbogbo yín àwọn ọ̀gá wà nínú air condition yìí ń ṣe ẹrúkú. Ẹ̀yin ẹbẹ́ kẹlẹ́gbìjẹ́ sí kẹ lọ bẹ́ kẹ páyín, ayé yín bàjẹ́ nìyẹn, ayé yín bàjẹ́ nìyẹn.
Nàìjíríà Ọlọ́run Lagos State ọ̀gá pátápátá létò oko ọ̀gá nìyẹn, akínmọ̀lá wà Ọlọ́run akànṣe fàájì ni ọ̀gá wa Ọlọ́run lọ́wọ́ wà Ọlọ́run Èkó gangan Ọlọ́run tó bá ti ráyè tó ti rékò, kí ló ṣe ẹ? Àyìndé ọ̀gá ọgbà àbí ló ṣe? Ṣé ọgbà ó gbà ó gbà Ọlọ́run Àyìndé ọ̀gá akímọ̀lá wà á kàn ṣe fàájì ni. Tó bá ti wá sí hòtẹ́ẹ̀lì yóò tí dó tẹ́ẹ̀lì láyé ẹ̀ Ọlọ́run.
Ẹbẹ ká fi hypo fún yín sóògùn jẹ̀dí.
Ọlọ́run Àyìndé ọ̀gá.
Náà ti ń jayé.
Thank you.
Ọlọ́run bigibigi.
Thank you.
Finance ó fáìn jù bigibigi yàrá ọ̀gá
Zagaza.
Wọ́n jayé.
ọ̀gá Èkó Hòtẹ́ẹ̀lì ọ̀gá la wà.
Nígbà táàrin wọn sì dùn, táàrin wọn dùn tí ò tí ì sí jà, Olúọmọ ò lọ sọ́rẹ́ kó mọ̀ jẹ́ káwọn ayé kan tiẹ̀ pa, kán mọ̀ jẹ́ kó ṣe àwọn tí ò yẹ kó ṣẹ̀, kó mọ̀ jẹ́ káwọn tí ò yẹ kán ṣẹ̀ kí wọ́n bínú kán ṣẹ̀, kó mọ̀ jẹ́ káwọn tí tó yẹ kó ṣẹ̀ tí ò yẹ kó ṣẹ̀ kó lọ ṣẹ̀ wọ́n, kán á máa ṣe ń kà á. Ẹ̀yin tẹ́ ti kan látọ̀dí ọ̀run lẹ́ ti gbé kádàrá yín wáyé pé ẹ wàá ṣayé láyé, orúkọ yín ò mọ̀ tàn káàkiri. Èṣù wa kó sí láàrin ẹ wá ń ṣe rán dandan, Olúọmọ ṣe rán dandan, Kókó ṣe rán dandan, gbogbo yín ẹ jẹ́ ṣégeyà, ẹ mọ̀ pé ṣége ti dé láti wá pé ìsákèsí tẹ́ ẹ̀ ráwọn àfa, àwọn àfa tẹ́ ẹ̀ náwó fún, tẹ́ ẹ̀ rí wọn pé wọ́n kán pé ìsákèsí tó yẹ pé wọ́n ń gbèsè yín ẹnìkan ni, wọ́n ń gbèsè yín yín ni, wọ́n ṣe rán dandan. Orí ó ti gbọ́mọ táwa báyìí pé kí wọ́n ṣàánú yín, kẹ́ ẹ má bàa lùsì jọ́nà, kẹ́ ẹ má bàa fi ilé ológo, kẹ́ ẹ má lọ sọ́nù, kẹ́ ẹ má lọ jẹ ìyáláyàyà lópin ayé tẹ́ ń jẹ lọ́wọ́ yìí, kí bó ṣe yẹ ẹ́ láyé kó wa yẹ ẹ́ ní jọ́nà. Ọlọ́run wá gbé mi dìde sí i, ó wá kú ẹ̀rí kẹ́ ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin tẹ́ gbègbè raga bá ti ayé yìí jẹ́, ẹ̀yin tẹ́ ti ná bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, èmi tí mi ò ná bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, tí mi ò lówó tó yín, tẹ́ ẹ̀ ṣe ẹ̀ ní gbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ̀ jẹ́ pírígìdì yà, pírígìdì yà, ẹ̀ jẹ́ ségé yà, àbẹ́ ẹ̀ ṣe èrè ni. Ẹ rí báyé ṣe rí nìyẹn ṣe Olú Ọmọ. Nígbà tó bá ń dùn, wọ́n á sọ̀rọ̀ ẹ dáadáa. Nígbà tí ò bá dùn mọ́, wàá gbọ́ òdì kejì ọ̀rọ̀. Orí ìgbà tó dùn tó orí tí kókó tínú rẹ̀ ń dùn sí ẹ, tó ń ṣe gbogbo ẹsẹ̀ tó orí tó tí kàn léwo, tó tí kàn kókó léwo, o gbọ́rọ̀ dúndùn lẹ́nu ẹ̀, gbọ́ nǹkan tí kókó sọ.
Nàìjíríà Ọlọ́run Lagos State ọ̀gá pátápátá létò oko ọ̀gá nìyẹn, akínmọ̀lá wà Ọlọ́run akànṣe fàájì ni.